Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Lónìí ọjọ́ Friday tá a máa sọ pé thank God it's Friday, mo dá mi lójú gbogbo tí ń gbáradì láti lọ síbi kíni wẹ́jẹ́ wẹ́mú. Bákan náà sì tún ní ẹ̀yin èèyàn wa, ẹ̀yin brothers wa tẹ́ fẹ́ lọ sí Jumat, ẹ má gbàgbé láti rí pé ẹ débẹ̀ lákòókò kẹ́ lè gbọ́ wá sí, torí ẹni tó kàn lọ, tó kàn wọlé mọ́ṣáláṣí, tó kàn kírun ní rèrèfé tí ò gbọ́ wá sí, ó dàbí ẹni tí ó lọ sódò tó gbé korobá lọ, tó gbẹ̀yìn gbẹ̀yìn tí ò pọnmi wálé, tàbí tó pọnmi tó pọn dédàjì. Eléyìí ni mo fi kí n káàbọ̀ sórí ètò Kíni Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday. Ojú tó ti rójú báyìí, ohun tó ti gbóhùn. Àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ẹni sí wa lóòrèkóòrè nígbà tá a bá ti wá sí ilé agodo wa, tá a wá sí ojú ìwòran yín. Ẹ̀kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ ní báyìí báyìí. Ẹ jẹ́ kí n máa ṣe ní kọ́mọ́kóbó nítorí pé bí mo ṣe wà yìí, fàájì wà lára tèmi gan. Mo fẹ́ mú táwọn àti pàápàá èmi pẹ̀lú àlejò mi lónìí lórí ètò, wọ́n máa múra pàdé mi bí ni ó níbi tá a jọ ń lọ, tá a fẹ́ pẹ̀kẹ́lú àwọn obìnrin la fẹ́ fi ṣe. Ẹni sùúrù, mo máa já yín sí tákòókò náà bá ti tó. Ní báyìí o, ìjọba àpapọ̀ ti sọ fún wa pé wọ́n fi tó wa létí ìyẹn lórí ọ̀rọ̀ kínni ṣe pé ASUU àti ìjọba àpapọ̀, aṣojú ìjọba àpapọ̀, wọ́n ṣì ń fà á láàrin ara wọn, kò tí ì tó. Ṣùgbọ́n ní ṣókí báyìí, wọ́n ti sọ, ìjọba àpapọ̀ ti fi tó wa létí pé, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, ọ̀rọ̀ ASUU àti táwọn ń sọ lọ́wọ́, ASUU pínlẹ̀ kò sí, kò lọ́wọ́ ń bẹ̀ o. Àwọn òfin wọn kún ọ̀rọ̀ táwọn ń sọ náà bá ní lá ṣọdẹ̀kẹ́ ní ẹ̀yìn àti ta ni gbogbo ìjókòó tá à ń ṣe, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ àti yunifásitì ìpínlẹ̀ àti tàpapọ̀, gbogbo wọn ni o. Torí bọ́bọ̀ ṣe ṣe orí bẹ́ẹ̀ náà nìkan kì í ṣe iye kan náà. Tó bá wù yín, ẹ máa lọ dá ọwọ́ wú láàrin ara yín. Ṣùgbọ́n àwọn oníròyìn fìdí ẹ̀ múlẹ̀ látàrí ọ̀rọ̀ tí wọ́n gbọ́ láti ẹnu àwọn tí wọ́n jẹ́ bóyá commissioner for education ni o ti ìpínlẹ̀ kan ni o, àbí information ni o tí ó ń ṣe commissioner for education, àbí amúgbálẹ́gbẹ̀ẹ́ special assistant ẹlẹ́gbẹ̀ẹ́ kan ni, bóyá ọ̀rọ̀ tí wọ́n tá gbọ́ láti ẹnu wọn. Irúfẹ́ àpẹẹrẹ ń sìn ti ìpínlẹ̀ Ògùn, bàbá wa prof ní pé òun ò lè sọ yes, òun ò sì lè sọ no, nítorí oníkálukú ló mọ bí àpò ń ṣe rí. Tán bá dé, nǹkan tán bá bá bọ̀, àwọn ẹ̀yẹ̀ tó wá jókòó, àwọn tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Anambra gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ní kò sí nǹkan tó jọ wọ́n tán bá ti sọ ní ìjọba àpapọ̀ ni àwọn náà fọwọ́ sí, páwọn jọ ń tò fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni ọ̀rọ̀ táwọn sọ. Èkìtì, ó ní kò jọ tó bá fẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé kì í ṣe kọmíṣánná ìpínlẹ̀ Èkìtì ló sọ o. Ohun tí mo fẹ́ sọ, kì í ṣe kọmíṣánná ìpínlẹ̀ Èkìtì o, ṣùgbọ́n tó bá fẹ́ mẹni tó sọ gangan, ẹ táwọ́ sí ìwé ìròyìn. Ohun tó sọ ní pé kí ni tó bá fẹ́ káwọn ṣe máa ràn wọ́n lọ́wọ́ ni o, ìjọba máa gbọ́ máa ràn wọ́n lọ́wọ́ ni o. Ìbéèrè tá à ń béèrè ni pé báwo ni máa sọ gbà pé kò sówó, kò sówó, kò sówó, kọ́ ló ń ṣàánú wa ni. Ṣó ti dá yín lójú báyìí? Tí ASUU bá ti padà sí ẹnu iṣẹ́, àtìpínlẹ̀ o àti àpapọ̀ o, gbogbo ọmọ gbọ́dọ̀ padà sí ilé ẹ̀kọ́, kí ìjọba kan tètè bẹ̀rẹ̀ sí gbáradì báyìí pé àwọn máa ṣe ojúṣe fún nǹkan tí wọ́n ń béèrè. Ààrẹ jù bẹ́ẹ̀ lọ, ká tó tó nù wá kó mọ̀ lọ papọ̀ jù kẹ́mọ̀ ni pé kékeré tó nù kan ní nǹkan lè tiẹ̀ ní. Ẹ jẹ́ ká tún bá lọ sí ọ̀rọ̀ títẹ̀lé. Ṣé lọ́dún tó kọjá ní bí oṣù karùn-ún ni ìròyìn náà tún jáde fín bí eérú inú ọ̀gán, èéfín inú ọ̀gán: suspect sentenced to death for Akwa Ibom job seeker. Mọ̀dà àṣé tí èèyàn bá gbọ́ ọjọ́ kú ẹ̀ báyìí, Ọlọ́run o, ó máa fẹsẹ̀ fẹ́ ni. Kí ló bá dé? Ọ̀gbẹ́ni tí wọ́n fi ẹ̀sùn ìfipábánilòpọ̀, ìpànìyàn, ìtanijẹ, mo fẹ́ fi kíní kan kún ìrẹ́nijẹ, mo tún fẹ́ fi kún irọ́ pípa, Ọ̀gbẹ́ni yìí lọ́dún tó kọjá òní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Arábìnrin kan, ọ̀dọ́mọbìnrin kan, níbi tí ó ti gbé ìpolówó jáde pé ẹni tó bá ń wáṣẹ́ kó kàn sí wọn ní ibi báyìí. Ìyẹn ọmọbìnrin ní ìpínlẹ̀ Akwa Ibom. Ní àná òde òní, adájọ́ ní ìlú ní olúùlú ìlú Akwa Ibom yẹn, Uyo, ó ti dá Ọ̀gbẹ́ni Akpan Inabo Umoren, wọ́n ní pé kí wọ́n lọ yẹgi fún un títí tẹ̀mí fi máa bọ́ lẹ́nu ẹ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìpànìyàn tí wọ́n fi kàn án. Ṣe nígbà tí Ọ̀gbẹ́ni gbọ́ ẹjọ́ tán dá báyìí, omere ni náà bá ra mú. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ pé àwọn prison warder, àbí ṣé warder náà ń pè wọ́n àbí àwọn tó ń ṣiṣẹ́ ní àwọn ọgbà ẹ̀wọ̀n wa, Ọlọ́run kan náà ká tó tán ra mú, wọ́n kì í bọnú mọ́tò báyìí. Gbàtí wọ́n bá kì í bọnú náà ni kíá ló wá ń wọ́ pàkó. Àṣẹ ẹni tó ń pààyàn náà, tó bá dájọ́ ọkú fún un, ẹ̀rù máa bá òun náà. Ìyẹn ní abala ti yẹ ọ ní báyìí báyìí o. Wọ́n ní kan lọ, wọ́n ti dájọ́ ọkú fún òun náà pé kan yẹgi fún un pé títí tẹ̀mí fi máa bọ́ ní ẹnu ẹ̀. Wọ́n tá wọ́n ń rọ àwọn gómìnà wa sí ni pé gbogbo wọn tán ti ń dájọ́ ọkú fún, dájọ́ ọkú fún, kí ní dídé tẹ́ ẹ̀ tọwọ́ bọ̀wé kan lọ pa wọn, ẹ̀ tún fọ̀rọ̀ ẹ̀sìn ṣe ni. Ẹ dákun torí Ọlọ́run, kí iṣẹ́ láabi kó mọ́tò pọ̀ sí i. Àkànmá gbọ́njọ́ kan pọ́n lọ fọ́ ọgbà ẹ̀wọ̀n ni àwọn tó ti dájọ́ ọkú fún wọn bá gbé bẹ́, wọn bá fò àfẹ́rù yẹn. Àwọn tó ti ṣiṣẹ́ ibi kán náà jèrè iṣẹ́ ibi tí wọ́n fẹ́ tí wọ́n ṣe. Ẹni tó bá fẹ́ kà lákàgbádùn kó táwọ́ sí ìwé ìròyìn àárín níbẹ̀. Ọ̀rọ̀ náà ti jáde láti àná. Ilé ẹjọ́ dá ẹjọ́ kú fún afurasí ọ̀daràn eléyìí tó ṣekú pa ọ̀dọ́mọbìnrin kan tó ń wá iṣẹ́ ní ọdún tó kọjá ní eléyìí ti ṣẹlẹ̀. Wọ́n ti ń wọlé, wọ́n ti ń jáde lórí ọ̀rọ̀ náà. Nígbà tá a máa fi lè lọ sí tó ṣẹlẹ̀ sí bàbá wa Ekweremadu, ilé ẹjọ́ tún ti sún ìgbẹ́jọ́ bàbá wa sí ọjọ́ 31 oṣù kèlóná, oṣù kẹwàá kọ́nà fi sí ní oṣù kẹwàá pé náà máa tún fi jẹ́jọ́. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ti gba ìdúró onídùúró, wọ́n ti dúró fún ìyàwó wọn, ti yọ̀ǹda wọn. Ṣùgbọ́n ní bàbá, ìdí tí wọ́n fi dá wọn dúró òun ni pé wọ́n láwọn kọ́lọ́fín kan kò fi bẹ́ẹ̀ hàn dáadáa ipò wà nù ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ tó ń gbé àti ń sọ ní gbogbo ìgbà lórí ètò náà. Abiyamọ, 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 ohun tó máa mú wa sáré kàbàkàbà lórí ọ̀rọ̀ wọn kò ní dé bá wa. Ìgbìyànjú ni wọ́n gbà, ṣùgbọ́n lọ́nà tí wọ́n gbà láti ṣe nǹkan yìí kò tọ́. Ohun tó fà á tó fi di pé wọ́n kó gbàgàmù sí ọkọ àtìyàwó lọ́wọ́, ṣùgbọ́n tí yọ tìyàwó, àwọn afọkọ nìkan sílẹ̀ ń bẹ̀. Bóyá títí ọjọ́ 31 náà tí wọ́n sọ yìí pé bóyá wọ́n gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn náà á níyànjú, wọ́n yọ̀ǹda wọn kí wọ́n máa bọ̀ nílé. Yẹ kí n kọ́ fi lè sọ ti ọ̀rọ̀ tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wa, àwọn custom tí wọ́n sọ. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Ẹ jẹ́ sọ báyìí náà kí n kọ́ kàlédè ìbò kí wọ́n á túmọ̀ ní Yorùbá fún yín. Importing what Nigeria can produce threats economy. Kíkó àwọn ohun tí orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe wọlé látòkè òkun, ó jẹ́ ewu ńlá fún ọrọ̀ ajé wa. Àwọn kọ́sítọ́ọ̀mù ni wọ́n sọ o. Nígbà tí wọ́n á sọ, wọ́n á ṣàlàyé gbogbo àwọn ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n gba ẹ̀yìnkùlé, gba ojú wíńdò, gbára ògiri tó fi ń kó owó orílẹ̀-èdè Nàìjíríà. Ìrẹsì látòkè òkun ìyẹn pọ̀ rẹpẹtẹ. Wọ́n fẹ́ wọ́n ní pé bíi tírélà mẹ́ta àmì ìtẹ̀mọ̀ yẹn tó ń dá wọ́n tẹ́ kọ́ ojú ìwé kún wọn lọ́rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ojú ìwé ṣáàkùn tó pọ̀ ńbẹ̀. Wọ́n gba aṣọ kí náà pè ní àkúbè, wọ́n gba aṣọ àkúbè. Táṣọ tí a bá ń ṣaṣọ lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí táṣọ tá a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá jẹ́ ojúlówó, ṣáwọn èèyàn tó máa lọ òkè òkun kọ́ lọ́ máa káṣọ tó ń gbà lọ́rùn òkú, wọ́n máa kó wọ Nàìjíríà. Ó wà lára ìtàn gbà bẹ́ẹ̀ náà gba bàtà, wọ́n gba báàgì tán gbà lọ́wọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi kan ṣé tramadol àbí promadol ẹ̀ ń pè àwọn nǹkan tó máa ń fi símú, tó máa ń oògùn tán ní kán má kó wọlé dé Nàìjíríà, wọ́n tún gbà lọ́wọ́ wọn. Wọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan báyìí ni wọ́n gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó ṣà ń gbẹ́ǹkùlé kò wọlé. Ọ̀rọ̀ yìí ó pọ̀ rẹpẹtẹ tí wọ́n sọ. Aṣọ aṣọ́bodè ló sọ ó ní kíkó tí a lè ṣe lórílẹ̀ Nàìjíríà wọlé látòkè òkun, ewu ńlá ló kó bá ọrọ̀ ajé wa. Báwo ni ṣe kéwu ńlá bá dọ́là ní èló náà ra dọ́là, èló lẹ́ ń rà? Èmi ò ṣòwò dọ́là o, mi mọ̀ ìtàn tà, mo kàn máa ń rí inú ìwé ni pé iye báyìí ló dà, iye báyìí ló dà. Ṣùgbọ́n àwọn tó fẹ́ sanwó fáwa gan-an á ní pé dọ́là ti wọ́n, onígàrí gan ní dọ́là wọ́n àbí ọ̀dà náà. Ẹ jẹ́ ká lọ sí tó ṣẹlẹ̀ ní ti ọ̀rọ̀ Christian group to issue identification number to clerics.
Ẹni tó ní nọ́mbà ẹ̀ bá ti dé 666 nínú wọn, kó yá lóhùn òfẹ́ àpò wà ní òwe mímọ́ náà, ó ti ń ba àti ń ba bọ̀ náà ni. Gẹ́gẹ́ bí nǹkan táwọn ìgbésẹ̀ táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ gbé báyìí lórí ọ̀rọ̀ káàdì ìdánimọ̀ àti nọ́mbà fáwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní nǹkan náà ló báyìí wá. Àgbàlagbà tó ń sáré inú ẹ̀kan kábàkàbà bí ò bá jẹ́ pé ó lé nǹkan kan lé. Àwọn Kìrìsìtẹ́nì bá Christian Association of Nigeria, wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí pé gbogbo àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n máa ní káàdì ìdánimọ̀ àti nọ́mbà tó jójúlówó. Ìyẹn ní kẹ́yà ṣe o, nítorí àwọn tán kó aṣọ sọ́rùn bíṣọ́ọ̀bù, kí náà pè wọ́n ná, ayédèrú bíṣọ́ọ̀bù àti priest, látàrí pé kí ni wọ́n ṣàfẹ́ fi kíní hàn pé bẹ́ẹ̀ bá lẹ́gbà, bẹ́ẹ̀ kan bá lẹ́gbà, àwọn kan fọwọ́ sí i. Náà fi ní pé ó dáa náà, gbogbo wọn tán kó wá yìí o, kò sẹ́ni tó mọ̀ wọ́n, kán dárúkọ wọn àti ibi tán ti wá. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀ wọ́n. A sì tún gbọ́ lẹ́yìn ẹ̀yìn rẹ̀ yìí pé ìjàmọ̀ pẹ́ ta, wọ́n fìjà pẹ́ ta o. Àwọn kọ̀ǹtráktọ̀ àti kọ̀ǹtrátẹ́ẹ̀dì, ìjàmọ̀ pẹ́ ta, 100,000 ló fẹ́ san, ó ṣe wá ní 30,000. Àti pé ó lè ń gbogbo yín. Iṣẹ́ wo lẹ ṣe tẹ́ ń gba 100,000, tẹ́ ń gba 30,000? Ó yẹ kókó gbóyin papọ̀ ni. Ìdílé ilé ìtàn Kìrìsìtẹ́nì, ẹgbẹ́ onígbàgbọ́ tán fi ní ní báyìí o, wọ́n máa ṣe káàdì ìdánimọ̀ fún wọn tó jẹ́ títa wọn, ká lè mójúlówó àti ayédèrú. Kì í wá ṣe yẹn nìkan, kíjọba àpapọ̀ náà kan yàyà ara wọn létí. Ìbò tó ń bọ̀ yìí, àwọn tó ń ráṣọ fún priest àti bíṣọ̀bù, aṣọ iná wà lọ́jà o. Wọ́n bá ran wọn, rán tọlọ́pàá, wọ́n rán ti NSDC àbí kí ni, civil defence, wọ́n rán tọlọ́pàá, wọ́n rán ti sójà, wọ́n rán ti air force, gbogbo ẹ̀ gbogbo àlọ́jà wọ́n bá rán bá kó sí wọn lọ́rùn. Tí EFCC gan wọ́n lè ṣe é fi yẹn lẹ̀ bíbí kan náà ti ń ṣe, wọ́n bá kó sí wọn lọ́rùn bí wọ́n ti ń dìbò náà bá ní ẹ dábò dúró. Ẹ jẹ́ ká gbìyànjú ká rí i pé àgbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀, ká lè rí i pé àwọn nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí aráàlú àti nǹkan tó yẹ kí ìjọba ṣe kàn ṣe. Ẹ̀yin elétò ìdìbò náà, ẹ̀ṣẹ̀ tó tọ́. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, ẹ rí dájú pé ẹ mójútó àwọn kùdìẹ̀kudiẹ kó má di nǹkan tó máa di pé ha àbádẹ́mọ̀ ha kò bá dé bá rí báyìí o. Ìdílé lè ta fi ń fọn rere lórí ètò ní gbogbo ìgbà ìpè ká gbìyànjú ká ṣe nǹkan tó tọ́, pàápàá jùlọ bí ètò ìdìbò wa bí ó ṣe ń bọ̀ lọ́nà wàrà wàrà báyìí, wọ́n súnmọ́ àwa náà súnmọ́. Mo ní rí jù báyìí lọ́mọ ìkíní ṣókíṣókí tí mo sọ yìí. Mo ní pé àwọn obìnrin la fẹ́ fi ṣe tí wọ́n máa padà wá láti ilé agbára. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí wọlé. Àlejò mi náà honorable ni wọ́n hàn lọ sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n fẹ́ lọ ṣojú, mo fẹ́ sọ, ẹ má jẹ́ ń sọ, mo fẹ́ sọ pé wọ́n fẹ́ lọ ṣojú àwọn obìnrin, ṣùgbọ́n tí wọ́n fẹ́ lọ ṣojú àwọn obìnrin gbẹ̀yìn lẹ́ máa ní àwọn ọkùnrin ò ní dìbò fún wọn. Ẹ jẹ́ kí n já yín sí, INEC tó àṣírí fún wọn. Wọ́n ti ní pé ìforúkọsílẹ̀ tó kọjá yìí, ọ̀dọ́ ló forúkọlẹ̀ jù, ẹ̀dẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Àwọn obìnrin la forúkọsílẹ̀ jù, ẹ̀ṣẹ̀ yẹn léjì. Nítorí wọ́n sì pé nọ́mbà ẹ̀yìn ọkùnrin péréte báyìí ni, torí pé obìnrin ni mí, mo pé lọ́lá máa rìn má ṣe kí ni, ẹ má jẹ́ nǹkan rìn yẹn délẹ̀. Tẹ́mi pẹ̀lú àlejò mi bá wọlé, màá wá fojú wọn hàn yín, èyí náà rí wọn, wọ́n wá sọ kí ni ojúṣe tí ó yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin kó máa ṣe fún aráàlú. Àbí ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n lọ, ẹ jẹ́ kán wọlé dé, wọ́n wá ṣàlàyé ẹ̀ fún wa nípẹ̀rẹ̀. Arẹwà ni wọ́n, ọ̀dọ́ ni wọ́n, youth ni wọ́n, obìnrin ni wọ́n. Ṣe ti pé mo ti pass pẹ̀lú nǹkan tí INEC gbé jáde. Ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣojú náà ní Action Alliance. Ẹ jẹ́ ká lè agbára tí wọ́n padà dé ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ kó kàlẹ̀ lọ́dẹ̀. Tó ẹ̀yin ará ilé, ẹ̀ máa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lẹ́yìn tí a lọ sí ìdánudúró ráńpẹ́. Mo ní tí wọ́n máa wọlé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn. Ẹ awo obìnrin la fi ṣe lórí ètò lẹ́nu. Bẹ́ẹ̀ ni, awo obìnrin ni, nítorí pé ọlọ́bìnrin báyìí náà ní ìṣẹ̀dálẹ̀ ayé. Máa sọ mo ní ó dàgbọ́ lọ́gàn obìnrin ni, abiyamọ la ṣáà ń pè ẹ̀. Tá fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó dá lórí pé kíni ọ̀rọ̀ nípa àlàyé lórí ojúṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ sí aráàlú wọn la fẹ́ pẹ̀kẹ́lù. Ẹni tá a gbé wá sórí ètò lónìí, àwọn náà ni ṣọ́nọ́rìbù ní kí n pè wọ́n ni àbí arábìnrin? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ọ̀nàrẹ́bù yẹn, ṣùgbọ́n ọ̀nàrẹ́bù náà ni máa fi pè wọ́n lónìí. Ọ̀nàrẹ́bù Fọlájìmí Àìná, wọ́n jẹ́ ọmọ oyè Tí ó máa ṣojú Action Alliance ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Wọ́n máa lọ ṣojú Kòsọ̀fẹ́ Constituency 1, wọn náà máa lọ ṣojú wọn. Ẹ jẹ́ fojú wọn hàn ní tààràtààrà kí wọ́n kí ẹ̀yin ará lé pé ẹ káàsán sórí ètò Ká Sálàyé tí ò ní yìí. Ẹ bá ń kí ara lé ìjàre ìyá wa.
Ẹ kú dédé wòye o, ẹ̀yin aráalé. Ṣé àlàáfíà làbá yín? Mọ́gẹ́ wọ́n yẹ sọ, orúkọ tèmi ní Honourable Fọlájìmí Àìnà, olùdíje fún ẹgbẹ́ Action Alliance fún ọmọ ilé ẹgbẹ́ aṣòfin ti ìpínlẹ̀ Èkó.
Ní tó ń bọ̀.
ní Ẹgbẹ́ ní Kòsọ̀fẹ́ constituency 1.
Fún ìdìbò tó ń bọ̀.
Tó ń bọ̀.
Ẹ nǹkan tí a fi ní ká pẹ̀kẹ́lù nǹkan tá a fi sọ̀rọ̀ lórí lónìí, ó dá lórí pé ọ̀pọ̀lọpọ̀ a rí a ti ṣe àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ tó lọ sílé ìgbìmọ̀ tó ń díje, kí n má sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin tó ń díje, ó dà pé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ ojúṣe wọn àbí nǹkan tí ibi tó ń fẹ́ díje lọ fún, wọn mọ nǹkan tí ó dúró lé lórí àbí tó dá lé lórí. Jẹ́ ìbá tàn mọ́lẹ̀ síwájú díẹ̀ sí kí n tó wá béèrè lọ́wọ́ yín pé kí ló báyìí wá.
Ẹ ṣe mà ṣe rí gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìdí tí mo fẹ́ fi ṣe kínní àbí nǹkan tí kínní tó dá dólé tó gbá. Gẹ́gẹ́ bí ilé náà ni, aya ó gbọ́dọ̀ mọjúṣe sọ́kọ, ọkọ gbọ́dọ̀ mọjúṣe sí aya. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ bò sí gbogbo ipò tí èèyàn bá fẹ́ di ajápẹ́ ni òun mọ̀ nǹkan tó ń ṣe. Téèyàn bá wà tó pé ó jí láàárọ̀ báyìí, mo ń lọ ibi iṣẹ́, mo mọ̀ pé ibi iṣẹ́ tí mo fẹ́ lọ yìí o, nǹkan báyìí mo fẹ́ lọ ṣe, nǹkan báyìí mo gbọ́dọ̀ yanjú lénìí. So ó ṣe pàtàkì èèyàn ẹni tó bá mọ nǹkan tó ń ṣe o, tó mọ nǹkan tó fẹ́ fún ara ẹ̀, ká tó wá sọ fún ìlú, ó gbọ́dọ̀ mọ ìdí tó fi ń ṣe kinní náà àti nǹkan tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá mọ nǹkan tí ò bá mọ ojúṣe ẹ̀, in fact, irú ẹni bẹ́ẹ̀ fẹ́ lè ní bóyá kí n ṣáà ìyá ọ̀rọ̀ yìí lò, ó lè má lè wà successful in life.
Ó lè má ṣàṣeyọrí.
Ó má ṣàṣeyọrí. So ó lè jẹ́ even personal business èèyàn tó bá wọn pé in every iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe, wà á kọ́kọ́ mọ kí ni nǹkan tí mò ń lé, vision, mission. So goal èèyàn téèyàn ń lé, èèyàn gbọ́dọ̀ ti yànnàná ẹ̀. Tẹ́ bá rí most of àwọn ilé iṣẹ́ ńláńlá kéréje kéréje, wọ́n á ti gbé sí ojú ẹ̀ báyìí pé nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀, nǹkan tí à ń gbìyànjú láti ṣe lélẹ̀.
Wọ́n máa ń gbé síbẹ̀. Vision and mission.
So ó pọn dandan kí oníkálukú ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó mọ like area kọ̀ọ̀kan, kó mọ ojúṣe ẹ̀.
kó mọ Ojúṣe ẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká wò ẹ Kòsọ̀fẹ́ constituency 1 yìí, àwọn bo ni ó ló wà lábẹ́, agbègbè wo ló wà lábẹ́?
Àwọn agbègbè tó wà ní abẹ́ constituency 1 bíi àwọn Òwòròǹṣòkí, Ògùdù, Ọjọ́ta, Mende, mi Anthony ní Maryland àti ibìkan ní side Òwòròǹṣòkí tó ń jẹ́ pè ní Ìfàkọ̀. So àwọn ọbẹ̀ yẹn ni ó cover. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dí tí mo ṣe bèrè ni pé ẹ̀yin ará ilé, ẹ̀yàn mèǹde, ẹ ti réèyàn yín lórí kíni, ẹ mọ̀ kàn sí wa lẹ́yìn iṣẹ́ wa bíbà lórí kíni, lórí nǹkan tá à ń gbé yẹ̀ wò lónìí. Kí ni nǹkan tí ẹ rò pé fẹ́ ṣe fáráàlú gan nígbà tí kádàrà bá gbé wọlé? Èèyàn kan wà bẹ́ẹ̀ sì ṣe mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ fẹ́ gba ipò lọ́wọ́ ẹni náà ni. Kí ni nǹkan tí ẹ rò pé ẹ fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀ sí nǹkan tó wà ńbẹ̀?
Ṣé ẹ rí i, wọ́n máa ń sọ nígbà kan pé we are the leaders of tomorrow.
Who are the leaders?
Àwa youth.
Àwa
Àwọn ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la.
Ní ọjọ́ ọ̀la.
So ẹ dẹ̀ rí gbogbo bá ṣe bí gbogbo bí ìlú ṣe ń lọ yìí, àwọn aráàlú ń fi ẹ̀hónú hàn lọ́nà kan òjọ̀kan. A dẹ̀ ti wo kùdìẹ̀kudiẹ kùdìẹ̀kudiẹ kan tó kù kó wà. So kùdìẹ̀kudiẹ yẹn òun làá fẹ́ wá bá ṣe lè tún ṣe, ká lè fi wo pé ah, ó tó gẹ́, ẹ jẹ́ ká ṣe nǹkan yìí ní ọ̀nà títí ọ̀dọ́ tó yẹ pé a lè fi ran àwọn aráàlú lọ́wọ́. Oríṣiríṣi ètò láti ṣètò kalẹ̀ láti lè jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n jàǹfààní ẹ̀, àti pé láti lè jẹ́ pé ìlú yìí ó gẹ́gẹ́ bí slogan wa, jẹ́ kí àwọn mẹ̀kúnnù kó gbé, let the masses live. So àwọn masses yìí, wọ́n really, àwọn náà jẹ́ nǹkan tó ṣe pàtàkì, because gẹ́gẹ́ bí sẹ́ ètò, gẹ́gẹ́ bí ìkan náà àwọn ojúṣe wa, àlàáfíà àti ìdáàbòbò àwọn aráàlú ló jẹ wá lógún. Ká máa ṣe nǹkan tó yẹ pé àwọn aráàlú máa jàǹfààní ẹ̀, because tí aráàlú bá ti yànyàn síbẹ̀, tiwa ní láti ṣe nǹkan tí wọ́n fẹ́, Tálẹ̀ tí mọ̀ nǹkan tó máa yẹ pé ó máa jẹ́ kí ìlú kó tún nítẹ̀síwájú, kó dàgbà sí i. So àwọn ètò la gbé kalẹ̀ lóríṣiríṣi pẹ̀lú olóríire governor tí Ọlọ́run pèsè fún tó díje ní abẹ́ tó fẹ́ díje ọmọye tó fẹ́ díje lábẹ́ tẹ́gbẹ́ fà kalẹ̀ ní abẹ́ Action Alliance, Honourable Razak Balogun.
Fẹ́ díje ọmọye tí ẹgbẹ́ fà
So gbogbo àti gbogbo ẹgbẹ́, gbogbo àti set aṣáà ti ṣe ètò.
Ẹ ti ṣètò. Ẹ jẹ́ ẹ má ṣàtúntò nù torí pé ẹ ní fún torí kùdìẹ̀kudiẹ tó wà Nílùú àti tó ń ṣẹlẹ̀.
Kùdìẹ̀ tó wà nílùú.
Ẹ jẹ́ ká wá wò báyìí, tí máa ní kẹ́ dárúkọ kùdìẹ̀kudiẹ, ètò ààbò jẹ́ kan tẹ́ máa dárúkọ. Tí wọ́n ní ká dárúkọ kùdìẹ̀kudiẹ, ọ̀wọ́n gógó wà ń bẹ̀ tẹ́ máa sọ. Ẹ ní ká dárúkọ ẹni pé ebi ń paráàlú, ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́.
Kò dẹ̀ síṣẹ́ nílùú. So gbogbo akáwọn èèyàn.
Ẹgbọ́n sọ kinní kan pé ẹ má ní òṣìṣẹ́ lù. Iṣẹ́ wà lù, àwọn tó máa ṣe ni ò sí, àbí náà ṣetán láti ṣe.
Mi ò lè fi taratara gba bí àwọn tó máa ṣe ò ṣe.
Ẹ má fi mí ṣe program. Tẹ bá dé ibi polongo, tẹ bá fẹ́ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀.
Àwọn kan wà tó jẹ́ wípé graduate ni wọ́n, wọ́n wáṣẹ́. In fact, mo ti débì kan tó jẹ́ pé mo ti rí èèyàn kan tó ṣẹlẹ̀ sí bàbá ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé ó like pé òun wáṣẹ́, ó dẹ̀ débì kan ní à ó ti wà over qualify.
Bàbá ọ̀rẹ́ yín?
Ẹ nígbà yẹn.
Mo rò pé ń sílẹ̀ ń sọ ni.
Àwọn like, ṣé ẹ̀yin wọ́n sọ fún wa pé ẹ wọ́n sọ fún wa pé kí ká má kàwé ni?
Ó tó bí ọdún mélòó?
Ah, bí a ti lọ báyìí 15 years now. Àwọn sọ pé ah, gbà ẹ̀ mú wò pé ṣé ẹ̀ wọ́n ń encourage wa pé ká má lọ school ni?
Wọ́n á discourage yín.
No, I'm just saying, mo kàn ń sọ ni. So
ọ̀rọ̀ yín yé mi.
So àwọn mìíràn wà tó yẹ pé bọ́ọ̀ jáde iléèwé, wọ́n wáṣẹ́, kò sáyè, kò síṣẹ́. Kò ṣe pé kí èèyàn kàn ṣiṣẹ́ ní company nìkan ní ọ̀nà tí èèyàn fi lè ṣiṣẹ́. Àwọn àǹfààní mi wà tó yẹ pé a lè tó yẹ pé èèyàn ò tiẹ̀ fojú sí, tó yẹ pé we will create, a máa dá ọ̀nà àti ṣiṣẹ́ sílẹ̀, tó yẹ pé àwọn èèyàn wọ́n á jàǹfààní, wọ́n á ṣe lè unemployment yẹn àkọ́kọ́ fẹ́ Eradicate ẹ̀, ká gbé kúrò lẹ́nu, because àwọn dá pé àwọn àwa youth, kò jẹ́ pé kò sí youth tó fẹ́ pé kò fẹ́ ṣiṣẹ́.
Iṣẹ́ sílẹ̀. Máa kásẹ̀ ńlẹ̀.
Ẹlòmíì ló yẹ pé òun ni àwọn òbí ń wò pé gba ọmọdé ìmúran lọ sí school, tó bá di lọ́jọ́ ọ̀la òun máa tọ́jú èmi. Kúrò ọmọ bẹ́ẹ̀ kó wá jáde tán, kí ó má rí ọ̀nà tó fi máa ṣe, kò dẹ̀ sí owó tó fẹ́ fi dáṣẹ́ ara ẹ̀ kalẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ lè ṣe máa rẹ́ ẹlòmíì tó yẹ pé bó ṣe jẹ́ graduate tó, ẹlòmíì, okay, fine, ó kàn rí èèyàn kan tó ràn án lọ́wọ́, ó ra márúwá fún un, òun wà márúwá. Tó máa sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé wàá wá márúwá tó bá jáde sẹ́kọ̀ yunifásitì, á ní à rárá o, Ọlọ́run má jẹ́. Kó má bàa jalè, kó ṣàmà rí nǹkan mú sẹ́nu, ó máa gbà á gẹ́gẹ́ bí ẹni tí ọmọ tí ó jẹ́ ọmọ ìpínlẹ̀ rere, ọmọ ìlú rere tó dẹ̀ fẹ́ wúlò fún ìlú, fún ara ẹ̀, fọmọlúàbí. So gbogbo yẹn ni a ti ṣètò tẹ́ pé iṣẹ́.
Ẹ jẹ́ kí wọ́n béèrè kinní kan. Nígbà tí Alhaji Onírùtàn wá tí sórí ètò, wọ́n dárúkọ iṣẹ́, ọ̀pọ̀ iṣẹ́ àtúntò fẹ́ dá sílẹ̀. Mo béèrè kinní kan, mo ṣé kì í ṣe pé níparí oṣù wọn kó 15,000, 10,000 láwọn èèyàn lọ́wọ́, wọ́n á dẹ̀ ná fún wọn iṣẹ́ náà. Ṣé kì í ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ni?
Irú iṣẹ́ bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀yin lẹ
Ẹ ṣe rí, ẹ ní sùúrù.
Wọ́n ní irú iṣẹ́.
Ẹ ní sùúrù. Iṣẹ́ tẹ́ pé wọ́n á fi lé ẹ lọ́wọ́ báyìí, tó máa ń fi kankan, wọ́n máa ń pè kan ní bí poverty alleviation project. So tó wá fi lé ẹ lọ́wọ́, wàá mọ̀ pé ìwọ ló ń ṣe fúnra ẹ̀, òun mè ìkan wà tẹ́ pé kò ní gbé òun deliver fẹ́ nìkan, pé wọ́n yaṣẹ́ fún ẹni máa ṣe, tó bá wù ẹ́ manage ẹ̀ dáadáa, tó bá wù ẹ́ mọ́ manage ẹ̀ dáadáa. So agbára kan náà wà láti pé fine o, àwọn ọmọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ok, wọ́n empower wọn, wọ́n á máa gba owó tó yẹ kán gbà ní oṣù.
Wọn náà tẹ̀síwájú níbẹ̀ náà
Àwọn kan dẹ̀ wà, so ìpele ìpele ni Ló wà.
ni ó wà. Ìmọ̀ràn fún pàtẹ́lẹ́ fẹ́ fún wọn ṣẹ́, fẹ́ fún wọn ṣẹ́. Tẹ́ ẹ bá ti wọlé o, ẹ kàn ṣe ọmọlẹ́gbẹ̀ẹ́ aṣòfin lẹ́yìn, aṣojú ṣòfin lẹ́yìn lọ fún ẹ kàn ní pé gbogbo ẹ̀yin tẹ̀ wá ń constituency mi o, ó yẹ kó fọ́ọ̀mù yín wá, afẹ́gbà ẹ̀ sí mínísírì ní Aláùsá.
Ìpele ìpele ni. Rárá o.
Ṣé kìí ṣe irúṣẹ́ yẹn lẹ́ ń sọ?
Ìpele ìpele ni.
Ṣé kìí ṣe irúṣẹ́ yẹn lẹ́ ń sọ?
As in,
Aráàlú kí náà yẹn ń pè é, wọ́n létí ọba létí ọba lóko.
Bẹ́ẹ̀ni, ló jẹ́ bẹ́ẹ̀.
èèyàn ló ń Jẹ́ bẹ́ẹ̀ yín ní olóṣèlú ni ìtawà ń gbọ́ gbọ́ ju àtà ń gbọ́ ju kan tẹ̀yìn ń gbọ́ lọ. Ẹ yẹ ká wá wò báyìí yà wá ní àkókò ìbò, ọkùnrin ń díje, obìnrin ń díje. Wọ́n á rò pé ẹ̀yin ń sìn mí ní kẹ́ ẹ dárúkọ wọn tán bá yín díje tẹ̀jọ́ fẹ́ ta kàngbọ̀n pẹ́ fẹ́ wọlé síbẹ̀, ṣùgbọ́n ó máa tó bí obìnrin mélòó láàrin yín?
Ó níbi tí mò ń mú ìbéèrè lọ, wákẹ́tì ẹ̀ fojú wò pé bóyá àwa mẹ́ta àbí mẹ́rin.
Nínú ẹgbẹ́ wa?
Kì í ṣẹgbẹ́ yín nìkan, pé tẹjọ fẹ́ lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ̀ṣẹ́ máa mọ̀ ládùúgbò yín yẹn, ó máa tóbìnrin bíi mélòó?
At least mo sì rí obìnrin other from other party.
Ní ọ̀dọ̀ yẹn, from other party ní constituency yẹn nìkan.
Mẹ́ta.
Mẹ́ta. À ń sọ nípa pé obìnrin wọn darapọ̀ mẹ́gbẹ́ olóṣèlú. Ibo ní honourable yìí ti jáde? Ṣé ti ṣòṣèlú ti pẹ́ ni àbí àlùtà lẹ́ fi bẹ̀rẹ̀?
Rárá o, mo ti wà lẹ́nu ẹ̀, ó ti ṣe díẹ̀ pé à ń tẹ̀lé àwọn ìyá wa kan tó ń fi wá mọ̀nà nígbà yẹn, ṣùgbọ́n nígbà yẹn abẹ́ mi fẹ́ dárúkọ ẹgbẹ́.
Ẹ Ẹ dárúkọ ẹgbẹ́, kò sí tó burú nù ẹ.
ìkọ́ ẹgbẹ́ tí mi wá. APC, torí bàbá tí ó bí mi gan, ó ti dolóògbé báyìí. Gbogbo àyẹn náà, APC náà wà tẹ́ pé wọ́n máa mú wa lẹ́yìn nígbà yẹn. Ìgbà yẹn la wà ní Àpápá Ìgànmú, torí bẹ́ẹ̀ gangan, wọ́n ti fẹ́ ibẹ̀ yẹn, Àpápá Ìgànmú.
Wọ́n ti fẹsẹ̀ yín wọ́n ti fẹsẹ̀ yín lé ọ̀nà ọ̀rọ̀ olóṣèlú láti bẹ̀.
APC ni a wà ń gbà yẹn.
Èmi tó ń bóyá tí fẹ́ béèrè, bóyá ẹ má lè, mo fẹ́ béèrè tẹ́lẹ̀ pé kí ni nǹkan tó báyìí wá tó fi di pé ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ṣùgbọ́n níbi tó bá rọ̀ náà ti ń bọ́bìnrin weaker vessel, kí ló mú dédìí ẹgbẹ́ òṣèlú? Àti pàápàá ẹni pé ẹ̀yin bí obìnrin mẹ́ta, àwọn ọkùnrin làwọn yòókù, ṣé kò sí nǹkan tó ń pè ní ìdúnkokò àbí ká sọ̀rọ̀ àlùwàṣà síyàn àbí kó dárúkọ ní àgbègbè tẹ́ ti wá yìí?
Kò sí nǹkan tó jọ, kò sí pé èèyàn kan bí a gbọ́n mi sí ìsọ̀rọ̀. Ìdíje ni, dájúdájú èèyàn kan win èèyàn, so ẹni kálukú nǹkan tó bá fẹ́ ṣe, bọ́ sí gbangba ni.
Bọ́sọ̀ àgbà kájó.
Bọ́ sí gbangba kájó, tó bá ti dá ẹ lójú, ṣáà wá defend ara ẹ. Bó ṣe jẹ́, kò sí pé kùdẹ̀kùdẹ̀ kan pé no, rárá.
Kò sẹ́ni tó ń hàn.
And yàtọ̀ pé bóyá obìnrin ọ̀ pé ibi líle, àwọn olóyìnbó máa ní pé nǹkan tí ọkùnrin lè ṣe, obìnrin náà ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àbí kí ni?
Ìgbà kan ni wọ́n máa ní obìnrin ìgbà kan ló máa ní obìnrin Rárá, rárá, bẹ́ẹ̀ kò ṣe pé àwa abiyamọ làwa, obìnrin dẹ̀ lójú àánú, ọkùnrin náà lójú àánú o, ṣùgbọ́n kò sí bí ó fẹ́ ṣe kinní gẹ́gẹ́ bí abiyamọ, á ní ọkàn pé àà kinní kò yẹ kí n ṣe, tó bá ti jẹ́ tó ní ṣe aráàlú láǹfààní.
Tọkùnrin bá ń kówó jẹ, obìnrin á kó jẹ jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ti yẹn.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìkan tó jẹ wá lógún, bí mẹ̀kúnnù àti aráàlú ṣe máa gbégbé ìrọ̀rùn, gbé àlàáfíà àti ààbò.
Ààbò òun ló jẹ yín lógún.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ẹ fẹ́ wọlé sí, ǹjẹ́ ó ní àwọn ọ̀pá kan tí ẹ ti fẹ́ gbé tó yẹ pé tẹ́ bá débẹ̀ tọ́lọ́ mi láti 2019 tá ti wà nínú sáà òṣèlú yìí, I supported the motion ni. Wọ́n ní bill tán kọ wọlé, bóyá látàgbègbè wọn ni o àbí nǹkan kan ọ̀gbọ́n tó wáyé báyìí, hi hi ni wọn jẹ́ wá pé ṣé èyí ti ní nǹkan kan, àfojúsùn kan pé tí n bá wọlé, nǹkan báyìí ni mo fẹ́ mú lọ́kùnkúndùn, tí mo fẹ́ àǹfààní tí mo fẹ́ gbà fún agbègbè mi, tó yẹ pé ó ṣeé ṣe kó ṣe gbogbo ará ìpínlẹ̀ Èkó náà lóore, bóyá ẹyọ kan àbí méjì tí bá lè dárúkọ ẹ̀ fún wa nínú ẹ̀.
Ẹ ṣé mà. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé ara àwọn àǹfààní náà ni bí àwọn mẹ̀kúnnù àti aráàlú ṣe máa gbégbé ìrọ̀rùn, gbé àlàáfíà. Àkọ́kọ́ tí mo sọ lẹ́ẹ̀kan ni ọ̀rọ̀ iṣẹ́ yẹn, nítorí pé ẹ̀yin àgbàlẹ̀ sọ pé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ẹni tí ebi ń pa kò tiẹ̀ rí náà mú kí ní tó bá ti wẹ́ pé wọ́n rí nǹkan tí wọ́n mú sẹ́nu pé wọ́n ṣiṣẹ́ wọn, kò sí pé àlàáfíà àmì, kò sí pé ìdààmú kan, at least ìrọ̀rùn ni. Then another thing náà ni pé empowerment lóríṣiríṣi ní gbogbo ọ̀nà, bí àwọn arúgbó yẹn, àwọn àgbàlagbà, because mo fẹ́ràn láti máa ṣètọ́jú àwọn arúgbó àgàbí àwọn opó náà, because nǹkan tí ó mú kinní wá ni pé ó ní ọjọ́ kan tí mò ń lọ, mo kàn lọ sí ọjà, mo lọ ra nǹkan foodstuff.
Irú empowerment Ládùúgbò yín.
Mo wá rí màmá kan, màmá yẹn ti dàgbà, ó tiẹ̀ ti ń tẹ̀, ó wá ń ta àwọn poly bag, bako bag pé kinní. So ibi tẹ́mi ti ń ra ta, mo ti already mọ̀ pé ok, tí n bá ti rajà tán, mo níbi tí mo fẹ́ kó sí kí n tó drive out. Màmá ẹ̀ wá bá mi pé, "À, ọkọ mi, ó sì bá mi rajà ẹ wí láre wo ló fẹ́?" Mo ní àwọn pé màmá mi ò ní dẹ̀ bọ́, torí pé bí mo ṣe rí màmá yẹn, in fact ọjọ́ ẹ̀mí ní parọ́, mo sunkún sínú. Mo ṣáà, ok màmá, mi ò ní ìdẹ̀bọ̀ ẹ mẹ́yọ̀ kan wá.
Mo bá màmá yẹn rajà, mo wá fún wọn lówó. "Ah, ọkọ mi, mi ò ní ṣéǹjì." Mo ní ẹ má worry. So bí mo ṣe wá, bí màmá yẹn ṣe lọ, bí mi náà ṣe mú kọ lọ bá wọ́n ní ó yẹ kí n mọ ibi tí màmá yìí ń gbé. Yeah, because mo rò pé gẹ́gẹ́ bí nǹkan tí ó wù mí lọ́kàn pé tọ́lọ́ bá gbà fún mi pé mo fẹ́ ṣètò láti máa tọ́jú àwọn arúgbó. Bàtí màá ní mo padà kí n lọ wò ìyá yẹn níbi tí mo ti tajà yẹn fún mi. In fact, mi ò tí ì rìn máìlì bíi 5 sí mélòó kan Tí mo fi máa rí pé mi ò, mo kàn lọ bèrè lọ́wọ́ obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ nígbà tí ó ń tajà fún mi pé, "Ah, màmá yìí gbó ló gbà?"
Ibùsọ̀ bíi mélòó kan.
Ó ní aṣọ jẹ mí ní change. Mo ní rárá, pé mo kàn fẹ́ rí i pé bo lọ́wọ́. Ó ní màmá ti lọ. Mo tún wá ń rìn síwájú sí pé bí a máa rí màmá yẹn níwájú mi tí mo rò pé ó lè gbà, mi ò rí. Kí ni yẹn wá dùn mí gan pé ah, kádẹ̀ ni mo ti mọ̀ ni o, tó bá possible fún mi kí n tẹ̀lé màmá yẹn débi tó ń gbé, bó jẹ́ bóyá oṣooṣù kí n mọ máa ṣe nǹkan fún màmá yẹn, àbí ó tẹ̀jọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ máa ra oúnjẹ, máa lọ bá dáná. So irú àwọn nǹkan báyẹn, torí àwọn arúgbó náà wà lẹ́gbẹ́ máa ráwọn ìyá míì pé ẹlòmíì bóyá Ọlọ́run ò jogún ọmọ fún un, ó sì ń struggle. Ẹlòmíì dẹ̀ rèé, Ọlọ́run jogún ọmọ fún un, agbára láti tọ́ kò tó débi pé ọmọ máa lè lóun tọ́jú ẹ̀.
Ọmọ gan tí ò tí jẹ́ nǹkan ló fẹ́ tọ́ ìyá.
Ẹ yàdàrí bí ìlú ṣe rí. So ìyẹn fúnra ẹ̀ lọ́tọ̀, àwọn arúgbó wa, gbogbo ẹ̀, ètò yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká má yan gbogbo ẹ̀.
Ó dàbẹ́ ọ̀yẹ́ ọ̀rọ̀ nípa àwọn olóṣèlú, ilé-ìgbìmọ̀ aṣòfin, kí lójúṣe wọn sí aráàlú? Bóyá agbègbè tí wọ́n sọ, agbègbè ibi tí wọ́n fẹ́ ṣe ojú ẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ni. Ẹ kí wọ́n béèrè mọ́ pé kinní kan ní constituency allowance. Àti pé pọ̀ nǹkan tó bá ti táwọn èèyàn máa ń tẹ̀bà tì nìyẹn, wípé ìpolongo táwọn polówó àwọn sọ̀rọ̀ lè polongo irú ẹ̀ fáwa, wípé tí n bá ti wọlé, màá ṣọ̀nà fún yín, màá ṣe kinní kan fún yín. Constituency allowance sì rèé, bó bá ṣe ń wọlé náà ká sọ pé honourable máa gbowó ń jọba ẹ̀, pé kinní wọn ti lọ tẹ̀bàdé yín ní constituency office yín. Ṣé tẹ̀ ní constituency office?
Bẹ́ẹ̀ni.
Ṣé nínú secretariat tàbí ní àdúgbò bíi tí ládùúgbò yín.
No, ládùúgbò mi.
Tẹ́ bá wọlé, kì í ṣe pé tẹ́ bá pè àárọ̀ oríṣiríṣi o. Tá a bá débẹ̀ báyìí, àárín wọn pè àárín wọn gbá. Báwo lè fẹ́ jẹ́? Ìbéèrè mi ni pé ọ̀nà wo lẹ fẹ́ gbà láti jẹ́ pé ilẹ̀kùn ẹ ṣílẹ̀kùn fáwọn èèyàn láti súnmọ́ yín gẹ́gẹ́ bí aṣojú wọn?
Ok, gẹ́gẹ́ bí aṣojú, nígbà tí àyè bá wà fún wa láti attend sáwọn aráàlú, ó di dandan ká create àyè fún wọn. In terms of fine, a lè wá meeting sìn, bí a wà ní meeting níbi iṣẹ́ ní òṣèlú, kéèyàn kan wá lóun fẹ́ wá, definitely kò lè bá wa lọ́fíìsì, bí a secretariat tó yẹ kó wa lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí tá a bá listen sáwọn aráàlú, a ní mọ ibi tí kùdẹ̀kùdẹ̀ tó kù, because gẹ́gẹ́ bí ojúṣe wa ni pé tí kùdẹ̀kùdẹ̀ bá wà ládùúgbò ìfún àbí láàárín ẹgbẹ́ tí wọ́n ní láti rí pé a yanjú ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn láìsí wàhálà. Bó ṣe tó wá táwọn èèyàn bá fẹ́ rí wa, ó máa ní tó fẹ́ wá rí fún constituency allowance ọ̀nù constituency allowance, owó tí wọ́n bá ṣètò pé ká fi ṣètò fún ìlú, dandan ó yẹ ká deliver. Oníkálukú máa gbowó iṣẹ́ oṣù ẹ̀, iṣẹ́ tó dẹ̀ yẹ kó lọ fún ìlú, dandan ni ká disburse ẹ̀.
Constituency allowance yàtọ̀ sówó oṣù yín, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ ara ilé, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóṣèlú là ń pẹ̀kẹ́ lù, ojúṣe ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin sí aráàlú. Obìnrin la gbé wá. Ẹ ti gbọ́ nǹkan tán sọ. Inú mi ti ẹ̀dùn fún nǹkan tán ra mú yẹn, tán kọ́kọ́ dì mú yẹn náà pé àwọn arúgbó, pé ó jẹ́ nǹkan tí ó mú àwọn ló jẹ́ àwọn lógún, ó mú wọn lómi púpọ̀. Àwọn ẹ̀ tó sọ pé constituency allowance kì í ṣe pé kẹ́ lọ tẹ̀bà tí báyẹn. Ṣé constituency allowance yẹn, ẹ ti ní envelope tẹ́ bá ti gbà, ẹ wá pín sí envelope fún gbogbo àwọn ará àdúgbò yìí ni?
Bí a ṣe àbáyé fẹ́ ṣe.
Mo mọ̀ pé ẹ̀ tí ì débẹ̀, ṣùgbọ́n torí pé tí mo béèrè ni pé ẹni daddy yìí ti ń mú ìmọ̀ àwọn ọ̀nà yìí tẹ́lẹ̀, nítorí túmọ̀ sí pé wọ́n á ti máa sọ fún gbogbo àwọn nǹkan yìí tó ṣe ń lọ. Ó yá.
Tí ọ̀rọ̀ constituency allowance, gbogbo bí àwa AA, Action Alliance, a ní ọ̀nà bá ṣe fẹ́ ṣiṣẹ́ wa tó jẹ́ pé masses la fẹ́ serve, ojú ibi tó yẹ ká gbà àti ibi tó yẹ ká tọ̀ láti fi jẹ́ pé àwọn aráàlú, owó tó bá yẹ fún aráàlú láti fún taráàlú, definitely bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, fún ìdàgbàsókè, fún ìdàgbàsókè ni, fún ìdàgbàsókè ìlú àti ààbò, gẹ́gẹ́ bí mo yín sọ látẹ̀kan, ìdàgbàsókè ìlú, empowerment, iṣẹ́, gbogbo ẹ̀, gbogbo ọ̀nà tí ẹ bá lọ pé fáyẹn willingly, èèyàn kan wá fún wọn fún ìrànlọ́wọ́ willingly, wàá ṣe lọ́wọ́ ara títí ẹ̀.
Fún ìdàgbàsókè ní àbí fún envelope àwọn landlord CDA?
Owó, like I said, owó tó bá yẹ láti fi ṣiṣẹ́ fún ìlú, á fi ṣiṣẹ́. Tó bá ní òkè o, bóyá wọ́n sanwó oṣù àwọn tí ó ń ṣiṣẹ́ lé under, bóyá láàrin local government tó yẹ pé wọ́n sanwó oṣù fún wọn, á sanwó oṣù fún wọn, á sanwó fún wọn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Tó ẹ̀yin ará ilé, tẹ́ bá ní ìbéèrè kankan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ lè kàn sí mi lórí 09057012081. Màá fi ṣọwọ́ sí wọn. Bá ní kí n jọ nọ́mbà wọn sórí afẹ́fẹ́, ṣùgbọ́n mo jẹ́rìí ẹ̀yin èèyàn, mo gbọ́ náà máa pè é sọ ọmọ yín ò ti jẹun láti jẹta. Ẹ àfẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó yí dìgbà náà ná pẹ̀lú nǹkan tó ń sọ yìí. Ọlọ́run á fún wọn lóore ọ̀fẹ́, okun àtagbára láti ṣe nǹkan tí wọ́n sọ yìí nígbà tí kádàrá bá gbé wọn dé orí oyè náà. Ìyá wa, ẹ ti ṣèlérí pé tó máa padà wá, torí wọn nípàdé náà lọ ṣe agbègbè ká mú wọn mọ́lẹ̀ títí tí àgbọ̀rọ̀ náà nípàdé náà ṣe ẹ̀ ẹ̀ máa tún padà wá sí orí ètò wa. Bí ó bá jẹ́ lórí Ká Sálàyé, jẹ́ lórí mi àá pẹ̀kẹ́lu nǹkan mi, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lẹ́yìn gangan lórí ọ̀rọ̀ òṣèlú. Àdúpẹ́ púpọ̀ tá a pè ń tẹ́ jẹ́ wa. Àjíǹde ara wa jẹ́. Ẹ má jìnnà sí wa o. Olúwa màságbára dọ̀tún.
Ilé wa náà níbí, tó a lè jìnnà sí ilé wa.
Ọ̀yá alákòótán, ní ṣókí, láàrin ìṣẹ́jú kan, ẹ bá gba àwọn aráalé ní ìmọ̀ràn, pàápàá jùlọ nípa ìdìbò tó ń bọ̀.
Ẹ̀yin aráalé, àkọ́kọ́, ṣe ti ní káàdì ìdìbò yín? Ó ṣe pàtàkì, torí ìyẹn gangan ni agbára yín láti yan ẹni tẹ́ fẹ́ sí ipò. Tí ẹ bá ní káàdì, kò sí nǹkan tí mo rọ̀ tí mo rẹ̀ tó fẹ́ gbà ni pé ẹ má jẹ́ kéèyàn kankan kí wọ́n lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ tó máa pa ìlú lára, torí kò sí èrè níbẹ̀. Wọ́n á kàn lò yín fún irinṣẹ́ tó máa pààyàn lára. Tó bá yá, ẹ̀yin lẹ máa máa ná, lẹ máa máa rán. So ẹ jẹ́ ká ṣe ìdìbò tó ń bọ̀ pẹ̀lú ìrọ̀rùn àti àlàáfíà tí ò ní sí jàǹdùkú, ìjà pé ẹ̀ ń pani bí ẹ̀ ń pani náà. Ẹ gba káàdì ìdìbò yín, ẹ dẹ̀ wá, ẹ̀yin gan fúnra yín, ẹ wá àlàáfíà ọjọ́ ọ̀la ara yín àtọjọ́ ọ̀la ọmọ yín. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Tó ẹ̀yin aráalé, ìrọ̀rùn rẹ ti wá láti ẹnu Honourable Àìná ẹ̀ tí wọ́n jẹ́ aṣojú tí wọ́n fẹ́ lọ ṣe ojú Kòsọ̀fẹ́ Constituency 1 ní fún ẹgbẹ́ òṣèlú Action Alliance nínú ìdìbò 2023 ètò ń bọ̀ lọ́nà yìí. Àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ní sí wa, tẹ̀sí ní fún wọn, tẹ́ní fún wa náà lórí ètò Ká Sálàyé. Títí ìjọ mìíràn tá a tún máa pàdé, tẹ́ tó máa fojú rinjú pẹ̀lú wọn lórí ètò Ká Sálàyé. Àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ní sí wa. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.